A kú ojúmọ́ níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Adé TV. Ìròyìn ojúmọ́ náà ló ń dé sójú ìwòran yín lákòókò yìí. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Adájọ́ ilé-ẹjọ́ májísíréètì tó fìdí kalẹ̀ sí Ìṣàbọ̀, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn ti ní kí ọmọ bàbá kan náà, ẹ̀gbọ́n àtàbúrò, kí wọ́n lọ́ọ́ rèé ṣe iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n. Gbẹ̀ngà Elégbèdé àti Fúnmiláyọ̀ Elégbèdé, lórí ẹ̀sùn pé wọ́n jí ọṣẹ ìfọyín àti àwọn nǹkan mí-ín tó jẹ́ ti arábìnrin Adeleke Ọmọláyọ̀ àti Alhaji Wahab. Ìdájọ́ yìí ló wá láti ẹnu adájọ́ E.O. Ìdòwú tó ní kí Gbẹ̀ngà lọ́ọ́ rèé fi ẹ̀wọ̀n ọdún 1 gbára pẹ̀lú iṣẹ́ àṣekára, Fúnmiláyọ̀ ẹ̀wọ̀n oṣù 6 pẹ̀lú iṣẹ́ àṣekára léyìí tí wọ́n jẹ̀bi ẹ̀sùn mẹ́jọ tí wọ́n fi kàn wọ́n. Ẹ̀sùn mọ̀kànmọ̀kàn, olè jíjà ilẹ̀kùn wọlé onílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olùfisùn Láìdé Rawlings sọ fún ilé-ẹjọ́ wípé àwọn ẹ̀gbọ́n àtàbúrò náà ni wọ́n já ilé ìtajà Ọmọláyọ̀ tí wọ́n sì kó ọjà tí ó tó 190,150 owó náírà, ₦291,150, pẹ̀lú bàtà ìgbàlódé 16, six markers, ọṣẹ ìfọyín mẹ́ta, ẹní ibùsùn kan, gáàsì sílíńdà mẹ́ta àtàwọn nǹkan mí-ín, pẹ̀lú àfikún wípé àwọn ẹ̀gbọ́n àtàbúrò náà ti jálẹ̀kùn wọ inú ilé Wahab tí wọ́n jí pọ́ọ̀sì owó tí ó jẹ́ 500 owó náírà, 1,500, tí owó tó sì wà nínú pọ́ọ̀sì náà tó sì jẹ́ 450,000, ₦450,000. Gbẹ̀ngà àti Fúnmiláyọ̀ jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n, tí wọ́n sì bẹ̀bẹ̀ nítorí Fúnmiláyọ̀ ní ọmọ ìkókó oṣù 3 lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti ráwá tó arákùnrin ọmọ 20 ọdún kan, Ahmed Lawal, lórí ẹ̀sùn wípé ó jábàálẹ̀ ọmọdébìnrin ọmọ ọdún 11 kan ní balùwẹ̀ ní ìlú Ayépé Ìjẹ̀bú, ìjọba ìbílẹ̀ Odò-Ògbólú, ìpínlẹ̀ Ògùn. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, tí ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún ikọ̀ akọ̀ròyìn ní ìlú Abẹ́òkúta, olú ìlú ìpínlẹ̀ Ògùn, ní àfúrásì ọ̀hún ti wà lákọlò ọlọ́pàá ní àgọ́ ọlọ́pàá eléyìí tó wà ní Odò-Ògbólú. Gẹ́gẹ́ bí Odùtọ́lá ṣe sọ, bàbá ọmọdébìnrin náà òun ló fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá Odò-Ògbólú létí wípé Lawal tí ó ń gbé ní ojúlé 5 Abba Quarters hùwà kò tọ́ sí ọmọdébìnrin òun nínú balùwẹ̀, pẹ̀lú àfikún wípé wọ́n ti mú ọmọdébìnrin náà lọ sí ilé ìwòsàn ìjọba fún àyẹ̀wò, ìtọ́jú àti ìgbanilámọ̀ràn. Alūkkóró tẹ̀síwájú wípé eléyìí ló mú alámòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Abiodun Alamutu gba àwọn òbí lámọ̀ràn láti mójútó àwọn ọmọ wọn kí wọ́n sì lè gbin ìwà ìgbọràn, ìkóra-ẹni-níjàánu àti ìdúróṣinṣin sínú ọkàn wọn. Wọ́n ti rí òkú arákùnrin tó bẹ́ sínú omi ọ̀sà tó lọ láti afárá Lẹ́kì-Ìkòyí ní ìlú Èkó ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 8 oṣù kẹjọ ọdún tá a wà yìí lẹ́yìn ọjọ́ kẹta. Adarí iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Èkó, Adéṣeyẹ Margaret Eho, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ṣàlàyé wípé lójú-ẹsẹ̀ tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀ ni àwọn ti gba ìpè ní déédé aago 3 ọ̀sán kù ìṣẹ́jú 7 ní ọjọ́ Ìṣẹ́gun, tí àwọn sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ lójú-ẹsẹ̀ kó tóó di pé wọ́n rí òkú arákùnrin náà létí ọ̀sà lónìí ọjọ́ 10 ní déédé aago 9 òwúrọ̀ kọjá ìṣẹ́jú 15. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní Ọjọ́bọ̀ àná ti dóòlà àwọn ọmọ kéékèèké mẹ́sàn-án níbùdó ìdarapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn ní agbègbè Mushin nílùú Èkó. Àwọn ọmọdé náà ní ọjọ́ orí wọn ó wà láàrin ọmọ ọdún 9 sí 14 tí wọ́n tàn wọ́n kúrò lákàtà àwọn òbí wọn lọ sí agbègbè Mushin nílùú Èkó níbi tí wọ́n ti fẹ́ẹ́ ṣe ìbúra fún wọn wọ inú ẹgbẹ́ òkùnkùn. Dídóòlà àwọn ọmọ kéékèèké náà jẹ́ látipasẹ̀ ṣíṣẹnufọ̀rọ̀ tí wọ́n sọ fún àwọn kan ó ṣeé ṣe kí ó má jẹ́ ìfẹ́ inú wọn ní láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn náà.
Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tí ó sì sọ ọ́ di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí sì ń tẹ̀ síwájú. Ọba Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọba Lẹ́kan Balógun ti pe ikọ̀ òṣìṣẹ́ elétò ààbò ní ìpínlẹ̀ náà pé kí wọ́n ṣàwárí àwọn apànìyàn tí wọ́n pa arábìnrin kan tí ẹnikẹ́ni ò tí ì lè dárúkọ rẹ̀ nínú igbó Àgàlà, Òkè Àrẹ̀mọ, Ìbàdàn ní ọjọ́ Ìṣẹ́gun. Olùbàdàn ṣàlàyé bí ìpànìyàn náà ṣe dùn ún dọ́kàn nígbà tí ó ń gbàlejò àwọn òṣìṣẹ́ aláàbò ara ẹni láàbò ìlú NSCDC ti ìjọba ìbílẹ̀ Gúúsù Ìlà-Oòrùn eléyìí tí Ẹkúndayọ̀ Tèmítọ́pẹ́ ń léwájú fún ní ilé kábíyèsí náà eléyìí tó wà ní Alárẹ̀rẹ̀ ní àná Ọjọ́bọ̀, tí ó sì ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà bí ohun tó burú jáì tí ó sì bani lọ́kàn jẹ́. Níbẹ̀ ni ó ti wáá rọ àwọn òṣìṣẹ́ elétò ààbò náà kí wọ́n rí i dájú wípé wọ́n ṣàwárí àwọn amọ̀òkùnsíkà náà, kí wọ́n sì rí i dájú wípé irú ìṣẹ̀lẹ̀ náà kò wáyé mọ́. Olùbàdàn ní ó jẹ́ ohun ìyàlẹ́nu fún òun láti rí i pé irú ìwà ọ̀daràn bẹ́ẹ̀ ṣẹlẹ̀ nílùú Ìbàdàn tí ọwọ́ kò sì tẹ ẹnikẹ́ni nínú wọn. Eléyìí fi hàn wípé àwọn òṣìṣẹ́ elétò ààbò gbọ́dọ̀ rí wípé àwọn ṣàkìtìmápá sí i. Kò ní í jù báyìí lọ fún ìròyìn ojúmọ́ ti tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé TV. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ẹ máa bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe sí tán, ẹ rà mí aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ máa rí option mẹ́ta kan bẹ̀, èyí tó jẹ́ option all yẹn ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ máa láǹfààní láti máa wò ó. Ẹ bá mi like ẹ, ẹ share, ẹ comment. Mo dúpẹ́ púpọ̀, ojú òní tìwá o. Ẹ ṣeun o, mo dúpẹ́ o.